Ha, bá ṣe tún gbọ́ rèé o ní àwùjọ wa, àwọn ọmọ wẹ́wẹ̀wẹ́ tẹ́ rí tẹ̀ ń wò yìí, wọ́n ní ìyá wọn ti fi wọ́n sílẹ̀, ó ti lọ, bàbá náà tún sá lọ láti bí ọ̀sẹ̀ 2. Akànnì ká tún sọ fún yín pé ó ń ṣẹlẹ̀ láwùjọ wa ni o, ẹ máa bá wa ká lọ.
Ẹ wò, ṣe rí ọmọ kékeré yìí yẹn? Mo rí ọmọ kékeré yìí nílẹ̀ ńlẹ̀ tó ń sùn, and she should be like bí ọmọ 2, 3 years old. Mo béèrè lọ́wọ́ wọn lálẹ́, ọmọ béèrè gba kí lẹ jẹ láàárọ̀ yìí? Gàrí lẹ mú látàárọ̀. Ok, mo béèrè lọ́wọ́ ọmọ kékeré yìí pé kí ló jẹ látàárọ̀, ó ní gàrí làwọn ọmọ látàárọ̀. Mo dẹ̀ rí nílẹ̀ ńlẹ̀ tó sùn sílẹ̀ ńlẹ̀ and like ó ń gbọ̀n nínú òtútù tójò ti rọ̀ látàárọ̀ ni mo ti rí ọmọ kékeré lẹ̀. Ọmọ àwọn márùn-ún, parent wọn, wọn ò mọ ibi tí àwọn parent wọn wà. What's your name? Kí lorúkọ ẹ? Ẹ́? What's your name? Ìyanu. Ọmọ ọdún mélòó ni ẹ́? 4 years old. Ìwọ ńkọ́? Kí lorúkọ ẹ? Ẹ̀rí. Ọmọ ọdún mélòó ni ẹ́? Ẹ́? You ńkọ́? Kí lorúkọ ẹ?
5 years.
Kí lorúkọ ẹ?
5.
5 years lorúkọ ẹ. Kí lorúkọ ẹ? Orúkọ ẹ?
Orúkọ wo ló ń jẹ́?
Akápò ló ń jẹ́. Ó máa wà òkè. Ìwọ ńkọ́? Ẹ́? Sọ̀rọ̀ sókè. Kí lorúkọ ẹ? Ọmọ ọdún mélòó ni ẹ? Ẹ́? 6 years old ni. Àwọn mummy yín ńkọ́? Mummy ẹ̀ ńkọ́?
Wọ́n jáde lọ.
Wọ́n mummy ẹ̀ jáde lọ. Mummy yín ńkọ́? Má ké. Mummy yín ńkọ́? Just say the truth. Mummy yín ńkọ́? Wọ́n sá lọ. Daddy yín ńkọ́? Àtìgbà lọ ti travel? Àti Friday. Gbà tó ń travel, kí lọ fún yín? Gàrí àtẹ̀wà lọ fún yín láti ọjọ́ Friday. Ibo lẹ ń gbé? Ẹ wò, ilé tó ń gbé là ń lọ yìí o. Kẹ́ máa imagine nínú igbó, nínú igbó táwọn ọmọ yìí ń gbé. They live alone. Daddy wọn ti travel. Wọn ní daddy àwọn ti travel láti ọjọ́ Friday. Wọ́n ń dá gbé, wọ́n ń dá sùn, wọ́n ń dá gbé, wọ́n ń dá sùn nínú igbó yìí. Èèyàn tó jẹ́ àgbàlagbà gan kò lè dá rìn. Àwọn ará àdúgbò gan sọ pé 10 o'clock they are still roaming on the streets. 10 o'clock in the night, they are still roaming on the streets. Ha, ọmọ, it is well o. Ṣé ibi tẹ máa ń gbà lélẹ̀ tẹ bá ń lọlé lálẹ́? Wọ́n ní daddy àwọn ti travel látọjọ́ Friday, wọ́n fi wọ́n lẹ̀. Today is Wednesday. Mummy wọn ti sá lọ, wọn ò fẹ́ daddy wọn mọ́. It is well. Okay, we just got to their house. This is, hey Jesus, this is ibi tó ń gbé. Ah God, Olúwa Ọlọ́run ṣàánú. Ẹ wo ibi tí àwọn ọmọ yìí ń gbé nínú igbó. Like literally, like they've been living alone since on Friday. Wọ́n dẹ̀ sọ pé wọn kò ń ṣe pé daddy wọn ṣẹ̀ṣẹ̀ máa ń lọ, wọ́n lè lọ ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 3 tí wọ́n ní wálé. This is where they live. Ibi táwọn ọmọ yẹn ń gbé lélẹ̀. Ha, Olúwa Ọlọ́run ṣàánú fún mi o. Eh?
Ṣé ejò kan ò lè wọ́ wọlé báyìí?
Ha, yé mo kú.
Ejò, mo ní ejò, oko ti pọ̀ jù bí báyìí mọ̀. Àwọn tó yìí ilé tó normal gan, òtútù mú wọn.
Èmi ṣé mi fúnra mi gan, ṣé mo bọ́ta látara? Ha, wọn kò bí tẹbi ejò gan lè wọlé nínú bíbá ẹ̀. Ha.
Big mansion wo?
Olúwa máa. This is where you guys live. Ibi ìbá ilẹ̀ ń gbé tẹ̀ ń dá sùn. Ha, Olúwa Ọlọ́run. Ha, ẹ nǹkan tó fi ń dáná, daddy wọn ti fi wọ́n lẹ̀ láti nǹkan tó fi ń dáná, daddy wọn ti fi wọ́n lẹ̀. Ha, Jesus.
Ìlú tó lọ́ba tó ní gbẹ̀yìn.
Kò sí nọ́mbì o.
Kò sí ná, ẹ máa ń kọ́ sùn sí òkú rẹ̀.
Ha.
Ẹ pẹ̀lẹ́.
Báwo lẹ ṣe ń wẹ̀?
Kò sómi gan.
Ẹ máa lọ ń pọn mi bọ́lẹ̀ tí máa wẹ̀, ìsàlẹ̀ lẹ tí máa wẹ̀, àbí?
Aṣọ tẹ̀ ń wọ̀dà.
Aṣọ tẹ̀ ń wọ̀dà. Hey!
Aṣọ yìí márùn-ún lélẹ̀. Aṣọ yìí márùn-ún lélẹ̀. Bẹ́ẹ̀dì yìí, ìdún máa ti ba yí ẹ̀jẹ̀ bó ṣe wà yìí.
Ẹ wo ibi tó ń sùn sí lélẹ̀. Mo béèrè lọ́wọ́ wọn pé ṣé aṣọ wọn dà, wọ́n ní agogo aṣọ táwọn márààrún tó ń wọ̀ lélẹ̀. Aṣọ yóò ju bí 10 pieces lọ. This is where they sleep. School kẹ̀.
School wo lọ lọ? School wo lọ lọ? Báàgì. Ẹ dẹ̀ máa lọ school báyìí. Ẹ ní school.
Báwo lẹ ṣe ń jẹun? Uniform yín dà?
Ok, uniform wà ní aṣọ. Wow. This is.
Kí lẹ̀ ń jẹ lọ school?
Kí lẹ máa jẹ lọ school?
Wọ́n ní gàrí.
Àwọn èèyàn sì gbọ́n tó tẹ̀ jẹ́ pé tó bọ̀ ọ̀hún yẹn lọ kó yín lọ tẹ̀ wá ń bẹ̀ ẹ máa ó yìí better ju.
Irú èyí tó wà lọ́dọ̀ àbúrò daddy.
Tó bá ti tẹ bá ti sùn, àǹkárá tí mo fún yín yẹn, òun ni kẹ́ fi bora ẹ̀wọ̀n kó tútù mú. So tó bá ti di àárọ̀ ọ̀la, tó bá ti di àárọ̀ ọ̀la, a máa fún àwọn mummy yẹn ní oúnjẹ. So ẹ máa lọ gba oúnjẹ lọ́wọ́ àwọn mummy yẹn láàárọ̀ ọ̀la, ṣẹ́ gbọ́?
Ṣé ẹ rojú ayé? À ń bẹ̀ yín láwùjọ wa, ẹ̀yin òbí, ẹ̀ tọ́jú ọmọ yín.